Wọ́n ti mú Sẹ́ríkì Fúlàní Kwara, wọ́n lọ lọ́wọ́ nínú ìjínigbé tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ náà. Títí di bá a ṣe ń kọ ìròyìn yìí, àhámọ́ ọgbà ẹ̀wọ̀n Òkè-Kúrá nílùú Ìlọrin ní Sẹ́ríkì Fúlàní ìpínlẹ̀ Kwara, Alhaji Abdullahi Adamu Gamala wà báyìí. Wọ́n ló mọ̀ nípa gbogbo àwọn ìjínigbé tó ń wáyé nípìnlẹ̀ náà. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí lẹ́nìkan tí kò fẹ́ ká dárúkọ òun fi tó Aláròye létí pé ó ti tó bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn tí Sẹ́ríkì Fúlàní ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú àwọn afurasí ajínigbé yòókù rẹ̀ ti wà láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n Òkè-Kúrá lórí ẹ̀sùn pé ó lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí arákùnrin kan, Abubakar Ahmed, nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara gbé, tí wọ́n sì gbá a mú ṣìnkún pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú. Ó tẹ̀síwájú pé látìgbà tọ́wọ́ ti tẹ Sẹ́ríkì Fúlàní yìí ni kò ti sí ẹ̀sùn ìjínigbé nílùú Ìlọrin àti gbogbo àgbègbè rẹ̀ mọ́. Èyí túmọ̀ sí pé Ádámù gan-an ni agbódegbà fáwọn ajínigbé ní Kwara. Àwọn aráàlú wá ń rọ ìjọba Kwara lábẹ́ ìṣèjọba gómìnà Abdulrahman Abdulrazak láti jẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí Ádámù àtàwọn ajínigbé ẹgbẹ́ ẹ̀, kí gómìnà fi hàn pé lóòótọ́ gómìnà mẹ̀kúnnù, gómìnà aráàlú lòun, kí wọ́n má fi ẹsẹ̀ ra ẹjọ́ náà mọ́lẹ̀ torí pé kò yẹ kí ẹlẹ́ṣẹ̀ lọ láì jìyà, àti pé kí àlàáfíà lè máa jọba ní Kwara nítorí ìlú àlàáfíà ni gbogbo èèyàn mọ ìpínlẹ̀ náà sí. Ó fi kún un pé onírúurú ẹ̀sùn ìwà ọ̀daràn ni wọ́n ti ń mú Ádámù fún látọjọ́ pípẹ́, ṣùgbọ́n òfin ìjọba kò rí i mú títí dàsìkò tọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ wàá tẹ̀ yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.